Ẹ̀yin ń Súfí, anyway, nínú àdánwò yín ni pé ẹ bá fẹ́ ṣe tẹ́ríbíyà, nínú òfin tí ẹ máa kà fún ni, yàtọ̀ sí òfin pé má jáde kúrò nínú yàrá o, tó bá fẹ́ yàgbẹ́, yàgbẹ́ sínú pò, tó bá fẹ́ tọ̀, tọ̀ sínú pò, tí dìdìrìn tí ó mọ gbégbẹ́ dànù ọ̀bá tí ì dé sì gbé bẹ́ẹ̀, wàá máa fa sọ̀lá tó lè fa tì táwọn fún ọ. Nínú òfin tí wọ́n máa fún wọn ni pé èèwọ̀ ni fún ẹni tó bá fẹ́ ṣe tẹ́ríbíyà láti mú Kùránì wọnú yàrá òun. Èèwọ̀ ni wọ́n ṣe fún un, kò gbọ́dọ̀ sí Kùránì bẹ́ẹ̀. Wọ́n nítorí pé èèwọ̀ ni fún un láti ṣí Kùránì kà ní àárín ìgbà tí ó ń ṣiṣẹ́ tẹ́ríbíyà lọ́wọ́. Mo wá bi wọ́n léèrè pé ṣé bọ́mọ Kùránì kà, èyí ti ṣe tí ò fi lẹ́tọ̀ọ́ fún un láti máa ka Kùránì ń bẹ̀? Wọ́n ní tí bá ti ń ka Kùránì, tí ń ka wáyà tí à ń ka yìí, tí ń kàn tó sì mọ̀túmọ̀ rẹ̀, yóò tètè mọ̀ pé orí burúkú làwọn dájókòó lẹ́fún, yóò sì wá bí ó sì bọ́ta kúrò níbi tí wọ́n dé mọ́. Nígbà tó o bá ń ka Kùránì, kìí ṣe nítorí pé wọ́n gbé pò síbẹ̀ ní fi ní kọ́ mọ́ gbé Kùránì wọlé o, rárá o. Wọ́n ní irú àwọn ọjà sí lọ́wọ́ tí bá ti ń ké Àlùkùránì nínú sẹtẹ́rìbíyà, ló fi di èèwọ̀ fún bá sẹtẹ́rìbíyà láti mú Kùránì wọbẹ̀. Èèwọ̀ ni, kò gbọ́dọ̀ mú wọbẹ̀. Wọ́n ti dé parí nù. Ẹ mọ̀ pé kíkí Àlùkùránì, bẹ́ẹ̀nìkan bá ń tàn ọ́ jẹ, nígbà bá ń ka àyà tọ́lọ́ fi ń já ń rọ́ ọmọ pé léyìí ẹlẹ́tàn ni. Nígbà bá ní gbogbo nǹkan lọ́lọ́run tọ́lọ́ ń tọrọ ka àyà innakum wa ma ta'buduna min dunillahi hasabu jahannama antum laha wariduna. Ṣé làkàyè ò ní wálé pé ẹ̀wá o, ntọ́lọ́ ń sọ láàrin ni pé gbogbo wọn, gbogbo yín àti ntẹ́ ìjọsìn fún lẹ́yìn Allah, igi ìkúná ni yín. Tí ṣéwù rẹ, mọ̀rọ́bì rẹ tó sì ń sọ fún ọ pé gbogbo nǹkan lọ́lọ́run, ṣé ọ̀tá kóra wọn báwọn? Nítorí náà a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí Ọlọ́run ọba ò ṣe wá ní wúrìdì Tìjàníyà, Ọlọ́run sì ní já ṣe wúrìdì Tìjàníyà tá a fi kúrò láyé. Kódà bí wáàsí báyìí bá tún ṣe é ṣe nù sàárè fún mi ní ètò máa ṣe lọ ni lórí Tìjàníyà. Èṣù gidi ni wọ́n, wàláhì tàláhì, èṣù gidi ni wọ́n. Àwọn àfáà tí wọ́n máa bẹ̀rù láti sọ̀rọ̀ wọn nítorí pé wọ́n mọ̀ pé èṣù ó lé oríta làwọn Súfí ìwọ̀n ìfífẹ́ sọ. Àmọ́ àwọn ò ní bẹ̀rù ẹnìkankan àfọlọ́hùn, torí pé Quran ti sọ pé kúl la yusibana illa ma kataba Allahu lana huwa maulana, sọ pé àdánwò kan ò ní ṣẹlẹ̀ sí wa àyàfi tọ́lọ́ ti kọ́ mọ́ wa kó tó dá wa. Nítorí pé Ọlọ́run yẹn òun ni maulana, òun ni Olúwa tiwa, àwọn ò ní Olúwa míì. Ẹnìkan kò lè dúnkokò àṣàṣì mọ́ mi. Ní àṣàṣì burúkú ń bẹ lọ́wọ́ wọn tòótọ́, àṣàṣì burúkú ń bẹ lọ́wọ́ wọn pẹ̀lú sọ̀rọ̀ lè fàtì tẹ́wu táwọn wíwù máa máa ran sí yẹn, bọ́ ọ̀ràn sí mi kò lè dọ́dọ̀ tèmi. Nítorí pé ìmábòsí máa kì í ṣe pé mo kọ̀ ọ́ fún yín báyìí, mo wá délé tán, ọ wá pè mí àtọlọ́run, mo wá jókòó sí kọ̀rọ̀, mo wá ń kà. Ìfẹ́nu mi kà á rí láti ọjọ́ tí mo ti mọ̀ pé orí burúkú ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí mo wà ní UI as a student, debate kan fẹ́ wáyé láàrin èmi àti the late Dr. Adékílékún Tìjàní, tí dókítà padà ságun tí ò wá. Nígbà tó kú ọ̀la tọ́jọ́ debate ó kò, ló ní òun ò ṣe mọ́, òun ò ṣe debate.
Ohun tó bí dìbẹ́tì yẹn nígbà náà ni pé ó yẹ kẹ́yìn MSS, ó yẹ kẹ́ ẹ tají o nípa tí mo fẹ́ sọ yìí, ó yẹ kẹ́ ẹ tají kí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí àwọn jàbàtà ń sọ nípa yín pé ẹgbẹ́ lẹ̀ ń ṣe kẹsẹ̀ pé ẹ fẹ́ ṣẹ̀sìn, kẹ́ ẹ má jẹ́ ó ṣẹmọ́ ńlá. Nígbà náà lọ́hùn tí mo wà ní UI University Ìbàdàn, ṣàdédé ni àwọn wíìrìdì wọ́n máa fẹ́ ṣe mòlídì nínú ọgbà UI, wọ́n máa fẹ́ ṣe mòlídì. Mo bá sọ fún the then Amiru MSS ti University Ìbàdàn pé ẹ má gbà wọ́n láàyè o, kò sí mòlídì nínú ẹ̀sìn wa o, àti pé tí wọ́n mọ̀ káwọn dára àwọn lójú àtàwọn àti lecturers wọn kí wọ́n já pàdé nínú ọgbà UI kan náà káwá ṣe dáálọ́ọ̀gì lórí Tìjàníyà. Amiru bá sì kọ lẹ́tà, wọ́n sì lọ submit lẹ́tà yẹn ní Arabic, Islamic and Arabic Department UI. Ẹni tó sì jẹ́ ìmáàmù lọ́gọ́ náà lọ́hùn kò ní Dr. Adékúnlé Tìjàní. Ó ka lẹ́tà, ó ní kò sí problem, ó ní agásí pé a sì dáálọ́ọ̀gì náà nù. Amiru bá sì kéde fún gbogbo ọmọ MSS pé dìbéètì ni ọ̀rọ̀ yọrí sí báyìí o, wọn ò ṣe mòlídì mọ́ o. Wọn kálukú sì ti fọkànbalẹ̀ pé a ṣe dìbéètì. Wọ́n bá kéde ọjọ́ o, abárin ti kọjú kù, ọkàn kú ọ̀la. Mi ò ní sẹ́, mi ò ní lecture kankan ní UI, mo kàn ní lọ sí UI náà ni. Làmírù bá ní ti ń gbà mí pé dókítà ní àrífín ńlá pé ọmọ kan tó wá bọ́rùn ṣe ní dìpátímẹ́ǹtì àwọn yọ àbáwọn táwọn jẹ́ ọ̀gá dìpátímẹ́ǹtì ṣe dáálọ́ọ̀gì àgbẹ̀dọ̀, òun ti wọ́gi lé, àti pé ẹ̀yin MSS gan, kí lọ́wọ́ mi gan-an ṣé báwọn gan bàbá yín láwọn bí àwọn náà fẹ́ ṣe nǹkan, ẹ wá yí máwọn lọ́wọ́, ẹ sọ di dáálọ́ọ̀gì. Ọ̀dà o, àwọn ò sí dáálọ́ọ̀gì mọ́ ló kù ọ̀la. Làmírù bá ní kí wọ́n wá ṣe sí i. Mo ní àwọn ò kánṣu ẹ̀, báwọn bá kánṣu ẹ̀, àwọn ò kánṣu ẹ̀, ẹ má sọ nǹkan kan fáwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn wá, àṣírí wọn fi tú ni. Làbá bó sì dọjọ́ kejì, wọn ò bọ́ ọ̀tá nítòótọ́. Làbá ṣe lẹ́kítọ̀ lórí Tìjàníyà. Ibi tí mo wà lọ gẹ́gẹ́ nìyí o, pé èmi ẹ̀ ṣalábòsí. Àwọn àfáà kan ń bẹ tí wọ́n bá ní o máa pe àjẹ́, àwọn gẹ́gẹ́ fún ara wọn wọ́n ń pè é. Ń bọ̀ bá wá yá, àṣírí wọn ó tù lọ́wọ́ àjọbí tẹ̀wọ̀n. Torí ẹni tó ní ọmọ pe àjẹ́ tóun gẹ́gẹ́ ń pe àjẹ́, ọwọ́ àjẹ́ ó padà tẹ̀ ni, wọ́n sàn dì. Lábá ṣe lẹ́kṣọ̀ kan lábá ṣe lẹ́kṣọ̀ lórí Tìjàníyà. Mo bá ní ẹ̀yin ọmọ Adékúnlé Kwanko, ọ̀gá yín ọ̀wọ́ ọ̀tá, ǹjẹ́ a rí nínú yín ẹni tó lè dìfẹ́ǹdì gbogbo tá a sọ yìí? Ẹnìkan tí ó náwó báyìí, èrò ọkàn mi ni pé yóò ní gbogbo tí mo sọ yìí ò rí bẹ́ẹ̀ o. Ẹnì kí ló wí láàrin gbogbo àwọn èèyàn? Ó ní ǹjẹ́ mo lè ṣépè pé bí mo ṣe ń lé àwọn èèyàn kó mo sọ àtúndì fàátì, pé mi náà ò lọ máa bá àwọn bàbá ń lẹ́yìn láti máa bẹ̀ wọ́n pé ẹ má bínú o. Ah, mo ní kí ló mú bàbá wo ló ká mi mọ́dọ̀ rẹ̀ rí? Àwọn ní tí wọ́n ní kí n ṣépè ní, wọ́n ní gbangba la wà, wọ́n ní kí n ṣépè, wọ́n ní torí pé ńgbà tẹ́ bá ń lé àwọn èèyàn kó bí nǹkan dáadáa tẹ́yìn àmọ́ Tẹ́wàá máa dọ́gbọ́n, tẹ́ máa fi sómi gaàrí. Ṣé ọ̀wọ́n gbogbo tí mo sọ ọ́ lè yìí, ọ̀wọ́ èsì tiẹ̀ ni pé mò ń dọ́gbọ́n lọ bá àwọn bàbá yín ní kọ̀rọ̀, mò ń bẹ̀ wọ́n, mò ń gbaná kàlẹ́ lọ́wọ́ wọn. Mo ní irú èpè wo ló fẹ́ iṣẹ́? Ó ní èpè tí èèyàn bá máa fi, tí èèyàn bá lè fi irú ẹni bẹ́ẹ̀ ṣẹ́ náà ní kí n ṣe. Ṣé bí ikú? Ó ní ẹ mo ní kò lè. Mo ní kí n déètì òní ẹ̀yìn èèyàn, wọ́n sì sọ déètì ọjọ́ náà. Mo ní ọ̀dà Ọlọ́run, ó ti rí wa báyìí, ó sì gbọ́ gbogbo nǹkan tá a sọ. Tó bá já sí pé lódodo ntọ́kùnrin sọ yìí ni mo máa ṣe lórí gbogbo àlámọ̀rí kẹsílẹ̀ nìkan, lórí gbogbo àlámọ̀rí tí ń lé àwọn èèyàn kó ń bẹ̀ tẹ́mi àlọ́ ọbẹ̀ kó lè bá àlè tó mi jẹ. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ dàbí ìtàn ìjàpá nù? Ìjàpá ní máa ń ṣe bá nínú ìtàn ìjàpá. Yóò lé àwọn ẹranko ẹgbẹ́ rẹ̀ kó ń di oúnjẹ, yóò lóúnjẹ wọn ò dáa, òun á yọ lọ lẹ́yìn, yóò lọ jẹ. Mo ní tó bá gá sí pé bárakùnrin ṣe wí ni mo ṣe máa ṣe, Ọlọ́run má jẹ́ ń dijọ́ méjì òní láyé o. Tó bá gá sí pé ntọ́kùnrin yìí sọ yìí ni mò ń ṣe, bóyá mo máa ń jẹ́ sùn àtúlì fàátì ká tí mo sì ń kọ̀ fáwọn èèyàn pé ọ̀dà, mò ń yọ́ tún jìnnà ká, mò ń yọ́ kámílà ká, mò ń yọ́ dàlẹ́lù ká àti sèfì, gbogbo nǹkan tá a wọ́gilé tá a ní ọ̀dà tá a dá wọn yìí. Tó bá dá sí pé bẹ́ẹ̀ ni mo máa ń yọ ọ́ ṣe, Ọlọ́run ọwọ́ rẹ lẹ́mí mi kúkú wà, sáf gbà á títí jọ́ méjì òní. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ 1999 ni o, 1999 wo àti gbáhùn 98 99 ṣá, ẹ wá wó àtìgbà yẹn kò lónìí. So nítorí náà kì í ṣe pé mo gbógun ti Tìjàníyà lọ́dọ̀ ara mi rárá, Ìsìláàmù ló gbógun tì í. Kùránì àti àdíìsì là mú wá láti fi ṣẹ̀rí pé ìlànà Tìjàníyà ò dáa. Kì wá ká sí pé mo wá gba burúkú lọ́wọ́ yín, èmi wá ń lọ yọ sí ń kọ̀rọ̀. Èmi ń ṣe nǹkan máa ń tèmi, n tí ń bá kọ̀ fún ọ, èmi náà ò ní í ṣe bí n ṣe rí nu. So kó o lè kọ́kàn rẹ lè balẹ̀, nítorí pé èṣù ti dúró dì ọ́ ń ta ní ìsìn. Tọ́ba ti bọ́ ta ni wọ́n sọ fún ọ pé ọjọ́ má dá lóhùn, kò ṣeé farawé o, má dá lóhùn o. Ọlọ́run ní kó o dá lóhùn. Ọlọ́run ló já Tìjàníyà nírọ́, òjíṣẹ́ náà sì já ń rọ́. Má mú Tìjàníyà lọ ọ̀dọ̀ Ọlọ́run. Tó o bá mú Tìjàníyà déwájú Ọlọ́run, ó kábàámà pọ̀ wálé ayé o. Kò sí ọ̀run fún Tìjàníyà. Ẹ bá kú nínú Tìjàníyà bí ìgbà tí yàn kú sínú bọ̀rìṣà ni o. Ó sáré gbogbo nǹkan àti kàálẹ̀ nípa wọn yìí. Ọlọ́run bò ní sí wá ló ń Tìjàníyà o. Á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Tìjàníyà lọ́jọ́ mẹ́jọ insha Allah.